بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت. مغفرة وأجرا عظيما.
أعوذ بالله من الشيطان الرجيم.
وقال صلى الله عليه وسلم.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم البعث. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó tún kà wá yẹ, tó tún fún wa láǹfààní àti kalẹ̀ sójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo ibi yòówù tí a wà ní àgbáríjọ ayé. Òwúrọ̀ lẹ́wà ní, ìyálẹ̀ta ní, ọ̀sán ní, ìrọ̀lẹ́ ní, àṣálẹ́ ní, òru ní, kùtù àìdájí lẹ́wà ní, gbogbo orí ìṣesí yòówù kí ẹ wà tètò yìí fi ń dé sọ́dọ̀ yín, mú kí wa kájọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Alhamdulillah. Ẹ máa wo bí gbogbo ìgbà náà ti rí, máa wo pé òun ò lè dúpẹ́, kí lọ́lọ́run ṣe, má wí báwọn mọ́, máa dúpẹ́, máa dúpẹ́, kò sẹ́ni tí ọ̀kan àfàdúà àdúà náà lọ́ràn tá a mọ̀ níbẹ̀ lọ́hùn. Olúwa ní ẹ pè mí, wọ́n dá yín lóhùn, àfi ká máa pè é. Bẹ́ẹ̀ ni tí ń pè ní ọba dákẹ́, ẹni à ń pè ò lè gbàgbọ́ ya. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó tún kádàrá wa lọ́jọ́ tòní tá a tún pàdé. Ojú tẹ́ ẹ fi ń wo Sunna TV Yorùbá, ojú náà ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ ò ní di, àwa náà ò ní tẹnugbó lọ ní àyín, à ní fẹsẹ̀ ẹlẹ́fẹ̀nu kọ ọlá ìpín méjì Ọlọ́run. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, èmi ni, àfẹ́mi tí ọ̀sẹ́ lòmí tó lè wí bẹ́ẹ̀. Ọba náà làkí, ọba tí ò ní bẹ̀rẹ̀, kò sópin fọ́ba náà, ọba tó já sí wípé ọ̀kan ṣoṣo ni nínú ọlá rẹ̀, alwahdaniyatun fi nafsihi. Ọlọ́run ọba yìí ó dá dúró fún ẹ̀mí ara rẹ̀ ní alwahdaniya, ọ̀kan ni wọ́n tún wá pè ní alkiyamu bi nafsihi, òun náà ni tí ọ̀sẹ́ lómi. Ọba tí ń bẹ ṣáájú máa bẹ, ọba tí ń bẹ ṣáájú bẹbẹ, ọba tí ń bẹ ńgbà bẹbẹ ń bẹ, ọba tí ń bẹ nígbà gbogbo nǹkan ń bẹ, ọba tí ó tún máa bẹ ńgbà kíní kan ò ní bẹ mọ́. Gbogbo nǹkan ní ó padà tán, àdójúkọ ọba mi ní ó ṣẹ́kù. Ọlọ́run ní kullu man alayha fani wa yabqa wajhu rabbika zul jalali wal ikrami. Ọlọ́run ọba nìkan náà ní ó ṣẹ́kù, gbogbo nǹkan ní ó padà tán. Títàn bọ̀ wá bá mi, títàn bọ̀ wá báwọ̀ náà, afẹ́ akọ̀ á padà ṣàìsí. Ni mo fi máa ń gbé àìsí máa náà ní ọ̀gbẹ̀yìn kún wa, ṣe báyìí sí máa náà ní ọ̀gbẹ̀yìn kún wa, aláìsí máa náà ní ọ̀gbẹ̀yìn kún wa. Bá a fẹ́ bá ò fẹ́ a ó padà kú o, àìsí máa náà ní ọ̀gbẹ̀yìn kún wa. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run jàmá. Àlékún ìkẹ́ àti ìgẹ̀ tìyàntìyàn kọ́ máa bó ń ṣe ńlá Muhammad, ẹni ọba mi fi ṣẹ́ rán sí gbogbo ayé, ọmọ Abdullahi, ọmọ Amina, Abalikọ́sìmí, ẹni tó já sí pé Ọlọ́run fi wá ròyìn rẹ̀ pé wọ́n lọ dá níwájú, ìwọ ni ìwà rẹ̀ fi ń dájú jàmá. Anábì wa Muhammadu, Ọlọ́run ṣèkẹ́ṣègẹ̀ fánábì Muhammad, Rabbana ọba mi ta'ala, jẹ́ ò kárí kọ́mọ́yẹ nìkan lẹ̀ látàyè títí dé kíyámà. Ọlọ́run bá wa ṣe bẹ́ẹ̀. Mo wá kí wa ní gbogbo bí yóò tí a wà ní àgbáríjọ ayé, mo kí tó lórí tẹlẹ́mù wa Mo kẹ́yìn àlùfáà wa, gbogbo ẹ̀yin àjíǹrí bàǹbàǹmà, nítorí ọmọ kéwú lèmi, Ọlọ́run jẹ́ dàǹfà kí n tó lọ láyé. Mo kù tí mo ń tọ́ kéwú níwájú àwọn àfáà mi, Ọlọ́run jẹ́ ń tọ́ pẹ́. Mo kí wa bẹ́ẹ̀ ni mo kí ọkùnrin, mo kí obìnrin. Ojú tẹ fi ń wò wá ń bẹ̀ ń ojú náà ò ní fọ́. Jàmá, mo kí wa lókútà padà kíra wa nílé ìdẹ̀ra tá ń jẹ̀rán rẹ̀ nì. Òun náà ni àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, àjẹ́ ìjẹ́tán orí rẹ̀ tí a mọ̀ ní àlùbáríkà ẹ̀yùn ní ìbùkún kọ́ máa bá kún wa. Tó ẹ káàbọ̀ sórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad. Àwọn àbẹ̀lọ́hun kéékèèké tó wá látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad tá a sì mọ̀ pé Ànábì sọ̀rọ̀ fẹ́ nú ntọ́lọ́mbá ní ó wí náà ní máa ń wí ọmọ ìyá mi. Mo lérò pé ń bá wa ká lọ lórí ètò náà ní gbogbo ìgbà, lówùrọ̀ ni, lọ́sàn ni, ní ìyálẹ̀ta ni, láṣálẹ́ ni, ní kùtù àìdájí ni, ẹ̀ ń tẹ̀lé wa, ẹ ṣeun. Wọ́n wá kí àwọn dókítà àgbà ní Markaz Al-Umm nílùú Sakété lórílẹ̀‐èdè Benin Republic. Bàbá kí yín púpọ̀, Ọlọ́run bá kún yín. Àfi kí gbogbo àwọn àlùfáà wa nínú ọgbà ilé ẹ̀kọ́ yìí. Bákan náà lákí bàbá wa ní Ansar Islam, bàbá wa bàbá akẹ́yìn náà àti gbogbo àwọn àfáà wa ń bẹ̀rún, gbogbo ẹ̀yin ìmáàmù akíyìn ní àgbáríjọ ayé. Mo wá kí bàbá wa dókítà tí ń tukọ̀ wa ní ẹ̀yìn, Ibùnú Thani, akíyìn púpọ̀. Bẹ́ẹ̀ la gbàgbé láti kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa, àwọn tí ń jẹ́ kí gbogbo ẹ̀kọ́ máa ṣe rí, kọ́ máa ṣe wò, kọ́ máa rí irin gidi lọ́dọ̀ yín bẹ̀rún, tóun náà tún jágara àwọn kan ní tẹ̀ ní àyìn. Akíyìn o, àkàndò ní mú yín lọ́wọ́, ilé àtọ̀nà yín ò ní dàrú, àjọba bí ó ti lérè níwájú Ọlọ́run. Ẹ máa mọ̀ pé kò sẹ́ni tó lè san yín lẹ́san o. Mò ń wí fáwọn àfáà wa ń bí yìí náà, wàláhì kò sẹ́nìkan tó lè san, Ọlọ́run ni. Ẹ jẹ́ darí ẹ̀mí wa sọ́dọ̀ Ọlọ́run. Wọ́lọ́run nìkan ló ní jazal àwòfá, ẹ̀san tó kún kẹ́kẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ló wà. Ọlọ́run ó san nìkọ̀ọ̀kan wa lẹ́san. Àwa kí àwọn bàbá wa lọ́mọ́lẹ̀ gbàgbé, bàbá wa olóògbé Alhaj Saifuddin Zakariya Usuba Àríkọ́ṣe nílùú Porto Novo lọ́dẹ Àjàrà lọ́hùn lórílẹ̀‐èdè Benin Republic yìí náà ni. A kí wọn púpọ̀, a kí àwọn ọmọ ní. Ọlọ́run kó tún bàbá wa kún yín. Ẹ má máa tẹ̀lé wọn ní wọ́n pé tọmọ ádámà, ọmọ ádámà ọmọ sọ̀rọ̀ náà ni nínú ayé, bọ́lọ́run ti dá wa nìyẹn. Ṣùgbọ́n ẹni à ń bá nájà ládájú kọ àìwo ariwo ọjà, ẹ̀yin ẹ máa ṣe gàba kọ́mọ sùn yín, iná wọ́n ní tán owó yín, àlékún dáadáa Ọlọ́run bá ṣe fún yín. Ẹ sì má fi irun wákàtí márùn-ún sáré rárá, ẹ máa kírun, irun lẹ̀sìn ìmọ̀lé. Ẹ wí fáwọn yòókù náà, gbogbo àwa tá a ti ń kí Ọlọ́run àìní lè kí má fi ṣàdánwò fún wa. Àwọn tí ò tí ì kí náà, àfi ká máa bẹ́ lọ́run láwọn náà lórí. Ọlọ́run ó yọ̀ǹda bẹ́ẹ̀, ọlá ìpín méjì Ọlọ́run. Lọ́jọ́ tòní á ṣe gàba níbi àdìkárù kan tí a mọ̀ ní èyí tí ó jẹ́ back to sender. Tẹ́ ẹ bá gbàgbé, mo ti mú un wá rí, ṣùgbọ́n ẹlòmíín pèpè àwọn orí kìíní nìkan lẹ́mu ni ẹ lọ sórí YouTube, ẹ tẹ Sunna TV Yorùbá, ẹ bá ń bẹ̀, ẹ máa gbọ́, ẹ máa tẹ pọ́s, ẹ máa kọ́lẹ̀. Ó ti yé bó ti yẹ kẹ́ ẹ ṣe nù. Ṣùgbọ́n kí n tún mú wá gẹ́gẹ́ bí ìbéèrè, òun náà ni wípé back to sender ní táwọn oní French pè ní retour à l'envoyeur. Yóò máa dábì padà sọ́dọ̀ oníbí, yóò máa dá àṣàsí padà sọ́dọ̀ alásàsí. Ẹ gbọ́, gbogbo àránsí nì yóò máa padà sọ́dọ̀ àwọn ẹni tí wọ́n rán. Òun lọ́lọ́ báyìí látọ̀dọ̀ Ànábì wa Muhammad. Ṣé ti mú gègé, ẹ̀dẹ̀dì múwèé tẹ́ fi kọ́lẹ̀, ẹ̀ka rẹ̀ láyé. Ẹ̀rẹ̀ tẹ̀bi ẹ ti ń kàǹkan lórí fóònù yín náà kẹ́ka lẹ̀ o. A'udhu bikalimati llahi tammati allati la yujawizuhunna barrun wala fajirun min sharri ma khalaqa wa bara'a wa dhara'a wa min sharri ma yanzilu minas sama'i wa min sharri ma ya'ruju fiha wa min sharri ma zara'a fil ardi Wa min sharri ma yakhruju minha wa min sharri fitani layli wan nahari wa min sharri kulli tarikin illa tariqan yatruku bi khairin ya Rahmanu. Ọmọ ìyá mi, bẹ́ẹ̀ ti gbọ́ ni ẹ rí i pé ó ti palẹ̀ gbogbo ẹ̀ mọ́ yẹ́nyẹ́. Èyí tí wọ́n já lórí igi ni, èyí tí wọ́n wà nínú igbó, la ilaha illallah, nídìí igi nísàlẹ̀, ẹ gbọ́, èyí tí wọ́n mú lọ́tún, èyí tí wọ́n mú lósì, àtikárù yìí ti kó ńlẹ̀. Kọ́dà èyí tí wọ́n lọ mú wá nú omi, ẹ gbọ́, èyí tí wọ́n lọ mú lórí àpáta, èyí tí wọ́n lọ mú lórí igbódí, ó ti kó ńlẹ̀ jàmáà. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí. A'udhu bikalimati llahi tammati allati la yujawizuhunna barrun wala fajirun min sharri ma khalaqa wa bara'a wa dhara'a. Ó yẹ báwọn, wa bara'a wa dhara'a wa min sharri ma yanzilu minas sama'i wa min sharri ma ya'ruju fiha wa min sharri ma zara'a fil ardi wa min sharri ma yakhruju minha wa min sharri fitani layli wan nahari wa min sharri kulli tariqin illa tariqan yatruku bi khairin ya Rahmanu. Ọmọ ìyá mi, tẹ́ bá gbọ́ dáadáa, ẹ rí pé nǹkan kìí bẹ̀rùn látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ló ti wá, èyí tí kìí sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu. Ọlọ́run ròyìn rẹ̀, ó ní wa ma yantiqu anil hawa in huwa illa wahyun yuha. Ànábì Muhammad kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu, ntọ́lọ́run bá ní ó wí náà ní máa ń wí. Ẹ bá ń yòǹbá Ànábì Muhammad bẹ̀rùn, ẹ sàṣàlátù tó pọ̀ fún sẹ́ńlá Muhammad, ẹni Ọlọ́run fi sẹ́rán sí gbogbo ayé nu, bàbá Fatima. Nínú àwọn àfikàrò ojoojúmọ́, ọmọ ìyá mi, nínú ẹ̀sìn Islam, èyí tí ń bẹ tó já sí wípé ó ní bá ti wí lówùúrọ̀, ó ní bá ti wí lásàálẹ́. Ẹ gbọ́. Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalqika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí lówùúrọ̀ Láwìí báwọn. Allahumma ma asbaha bi min ni'matin aw bi ahadin min khalqika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Ó ti yé báwọn. Tó bá wá dàṣálẹ́ nírọ̀lẹ́, á wà wí báyìí pé Allahumma ma amsa bí min ni'matin aw bi ahadin min khaliqika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí bá ti wí lásàlẹ́ nù. Allahumma ma amsa bí min ni'matin aw bi ahadin min khalikika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Mo bẹ̀ lọ́run láàrin yìí fáwọn tí Ọlọ́run ló fẹ́mi náà nínú ayé. Bàbá àlùbáríkà, Ọlọ́run jálì kìí àmọ́ dáa fún wa. Wàhálà ẹ̀sìn tí wọ́n ṣe láyé, bá wa falẹ̀ jẹ́nà san wọ́n lẹ́sàn. Bí wọ́n bá rán mi lé kí wọ́n ń kọjá máa. Ìyá àlùbáríkà náà tí wọ́n gbà fọ́lọ́run lára bàbá yìí, ó Ọlọ́run jálì kìí àmọ́ dáa fáwọn náà, wọ́n ṣe é. Kò sọ́mọ ẹni tí wọ́n kó máa ra ń gbà wọ́n ń bẹ̀. Wọ́n á tún máa pa wá lákìíyèsí. Ọlọ́run ò jálì kìí àmọ́ dáa fún wa. Gbogbo ẹ̀yin ìyá àlùbáríkà tòní náà, abẹ́lọ́run fẹ́yìn náà, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọlọ́run má jẹ́ kánjú lọ, Ọlọ́run jẹ́ jẹ́ wọn ọmọ pẹ́ ẹ̀ sáámi náà ń bẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni mo tọrọ fún gbogbo ẹ̀yin tẹ́ ń wo Sunna TV Yorùbá ní dédé àsìkò tí a wà yìí. Ẹ jẹ́ àfòrò àwọn ọmọ wa sẹ́sìn o. Ẹ jẹ́ àfòrò àwọn ọmọ wa sẹ́sìn jàmáà, nítorí ẹ̀sìn ni ó bí wá bá bá déwájú Ọlọ́run, kò níbi wá bá ti tà sí. Ẹ̀yin ń lé àwọn ọmọ kí wọ́n sáré tètè lọ ọjà, kí wọ́n tètè lọ sí ṣọ́ọ̀bù, kí wọ́n tètè lọ sí bùtíkì yín, àbí? Ṣùgbọ́n ẹ fòrò wọn sẹ́sìn, ẹ bí wọ́n pé ṣé wọ́n ti kírun. Bẹ́ẹ̀ bá darí dé lálẹ́ náà, ẹ béèrè pé bóò lẹ ti ká yìí lá, bóò lẹ ti ká lásárì, bóò lẹ ti kí mangribi, bóò lẹ ti kí ìṣáì, àbí? Ṣùgbọ́n ẹ béèrè àwọn kìlìyàn wo ló wá lónìí, ṣé bàbá tọ̀hún tó jẹ wá lówó ní ṣó wá, ṣé ìyá tí ń wá láti Nàìjíríà ní ṣé wọ́n gbówó wá? Jàmọ́ ń tá a béèrè nù, mọ wà ń bẹ̀, ẹ̀yin náà wà ń bẹ̀. Kò níbi wá bá ti ta sí, kò níbi wá bá ti rà sí, ìyá bàbá, kò níbi wá ń bọ́ sàn bí ọ̀sán. Wàláhì, ẹ̀sìn ni ó bí wá tó bá dọ̀run. Ẹ̀sìn lọ́lọ́run ó béèrè jàmọ́, ẹ̀sìn ni ó béèrè lọ́dọ̀ wa. Ẹ gbọ́ lọ́hùn ni ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run lòun ò dáwọn àlìjànú lásán, òun ò dáwọn èèyàn lásán bí kò ṣe ká máa jọ́sìn fún wọn Ọlọ́run jàmáà. Bóòlù àti ń jọ́sìn ọ̀hún. Mo pariwo lórí ètò yìí níbi ìrun wákàtí márùn-ún bá a ti ń fi ìrun ráre. Mo wí, ẹnìkan pè mí ń sọ fún mi pé wà ṣe tá a bá kírun náà ìwọ la kí fún ni. Mo lẹ́ẹ̀mọ́ ni àìmọ̀ ní ń ṣe yìí. Nígbà Ànábì wa Muhammad ní tí wọ́n kọ́ yẹ̀wò nínú ẹrù wa níwájú Ọlọ́run, ìrun ni. Nígbà tí ń sọ fún wa pé àdéhùn tí ń bẹ láàrin àwa pẹ̀lú àwọn tọ̀hún ní ìrun ni. Ẹni bá ti fílẹ̀ ń tọrùn bọ́ oko kèfèrí bọ̀ díẹ̀ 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 nù ni lẹ́wà ní ká mọ́ lè mọ́ a lè mọ́ dọ̀la tá a fi kó mẹ́. Nítorí Ọlọ́run ó bi wá, yóò sì bí ẹ̀yin náà. Tí ń bá ka Al-Qur'ani débì kan tọ́lọ́run ní falanas'alanna alladhina ursila ilayhim walanas'alanna al-mursalina, wàláhì máa ń pa mí lẹ́kún, wàláhì máa ń pa mí lẹ́kún jama. Ọlọ́run lóhun ó béèrè ńgbà àwọn ọ̀ràn wa lè kí ó tá a kí wọ̀ ọ̀hún tá a mọ ìbá tíntín tá a mọ̀ yìí. Ọlọ́run lóhun ó béèrè pé ǹjẹ́ a wí fọ́mọ Ádámà? Ńgbà wa ń wí náà, bó o la ti ń wí sáà wí nítorí Ọlọ́run ni àbí a wí nítorí ayé? Gbogbo ẹ̀yin àlùfáà, ẹ máa yiri àyà ni, ẹ máa lọ lórí ẹ máa bọ̀ lórí ẹ. Wàláhì alazim. Owó adá ń bẹ lójú ọ̀nà yìí kọ̀mọ̀tì láyọ̀lé, àfi ká kú bẹ́ẹ̀. Ẹ gbàgbé àdísì ànábì Muhammad tẹ́ ẹ kọ́ wa ni wípé ànábì ní ọ̀kọ̀ọ̀kan wa máa ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ọmọ àlìjẹ́nà, tí gbogbo èèyàn ti mọ̀ pé bẹ́lẹ̀ ìbá kú àlìjẹ́nà nílé ẹ̀, yóò wá kù díẹ̀ kókó láyé, fayasbiqu alayhi alkitab. Ha! Làkọ́lẹ̀ ọba gbawájú ẹ̀ ní ọba bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bí ọmọ ẹ̀ná, yóò wá wọná. Ọlọ́run sọ wa ń bẹ̀, eyín náà pààyàn lẹ́kún, wàláhì alazim, ọ̀panilẹ́kún jàmá. Nítorí Ọlọ́run sọ fún àná Muhammad wípé i'budu rabbaka hatta ya'tiyakal yaqin. Kí wàá ní fáàrí wa jàmá? Mo ń bèèrè mi, mo ń bẹ̀yìn náà, tájọ́ ń wọra wa, tájọ́ ń gbọ́ra wa lórí Sunna TV Yorùbá. Kí ni fáàrí? Kí ni fáàrí? Ẹ wo àwọn bàbá wa lánàá, ẹ wo àwọn ìyá wa lánàá, ẹ wo ìbẹ̀rù Ọlọ́run lára wọn jàmá. Ẹ wo àwa tòní táǹtàkà mímà, la ilaha illallah, tẹ́ ń gbé ó lẹ́nu Ọlọ́run o, lẹ́nu tíntín tá a ké yìí, kọ́ máa gbé wọn onímọ̀ jù wọ́n lọ. Sọ bẹ̀rù Ọlọ́run bí wọn, sọ ń kírun bí wọ́n ti ń kí, sáwọ̀ ẹ̀rẹ́ jọ tí wọ́n, sọ̀rọ̀ rẹ̀ sísọ sọ́jọ́ tí wọ́n, sẹ́nà wíwo tiẹ̀ sọ́jọ́ tí wọ́n. La ilaha illallahu Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Níbo mo ti yà lọ jama? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, adhkarun ni tọ́já sí wípé ọmọ ìyá mi bá a ti wí lówùúrọ̀, a tún yí dà lásàlẹ̀ náà mo mú wá ni mo fi yàwọ́nú pé bóòlà ti ń kírun.
Ni mo fi débi àkáfòrò àwọn ọmọ wa sẹ́sìn. Àwọn àdìkárò yìí, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Àwọn ilé kan bẹ, alhamdulillah, adhkar tá bá jí lówùúrọ̀ wọ́n ti mọ̀, tá bá fẹ́ sùn wọ́n ti mọ̀, tá bá darí dé wọ́n ti mọ̀, tá bá ń jáde lọ wọ́n ti mọ̀, tá bá ń wọṣọ wọ́n ti mọ̀, aṣọ tuntun ni wọ́n ti mọ̀, tá bá ń wo glass wọ́n ti mọ̀, jama, tá bá ń wo dúkìá wa tínú wọ́n dùn wọ́n ti mọ̀, alhamdulillah. Tá bá fún wa ní ròdùnú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti mọ̀ nú ayé. Tá bá fún wa ní ròbànújẹ́, àwọn èèyàn ti mọ̀. Ṣùgbọ́n tóun ti bẹ́ àmọ́ mẹ́nu débẹ̀ jama. Kí láwíyá tó wọnú mọ́sálásí, ọ̀pọ̀ ti mọ̀. Bẹ́ẹ̀ la tó ráwọn kan wọ́n kù lórí pé ọfọ̀ náà ni ó pè kó tó jáde nílé. Ẹ̀rí mọ́ pọ̀fọ̀ mọ́ aláàjì, alájà mọ́ pọ̀fọ̀ mọ́ àlùfáà, wọ́n tún lẹ́yìn náà mísẹ́rẹ́ lówùúrọ̀ kẹ́ tó jáde. Sọ́dà bẹ́ẹ̀, ẹ dákun, ìgbàgbọ́ yín wà ń bí iṣẹ́rẹ́ wọn àbí? La ilaha illallah Muhammadu rasulullah sallallahu alayhi wa sallam. Kí lẹ́ wàá sọ fún wa? Ẹ̀kọ́ wo lẹ́ wàá kọ́ wa ń gbà náà? Sàǹpọ́n máa kí wọ́n lè mi wọn tẹ́rù tí ó wí gẹ́gẹ́ fún yín. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run sọ fún wípé sọ fáwọn èèyàn yìí, in kuntum tuhibbuna Allaha fattabi'uni yuhibbukumullah. Tó bá já sí pé lóòótọ́ ni wọ́n fẹ́ràn Ọlọ́run, kí wọ́n tẹ̀lé rẹ̀ ànábì, Ọlọ́run wọn máa nífẹ̀ẹ́ wọn, yóò sì máa yá fi wọn, yóò máa forí ẹ̀ṣẹ̀ wájú wa. Bóò láti wá sí tà ní tẹ̀lé ànábì? Ọlọ́run jẹ́ abáwọlé ọlá, kábáwọlé ọlá, bí àṣà ọmọ ìyá mi kan, ó ní Ọlọ́run jábá ní màmá wọlé ọlá, kábáwọlé ọlá. Àdúrà ni wá kó bóò láti máa ṣe àwọn sẹ́yìn, bóò láti máa rìn nílànà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn náà mo sọ̀rọ̀ lórí àdìkárù tá a máa ń ṣe ká tó bẹ̀rẹ̀ sí ní ka Fatiha lórí irun. Ẹ dákun, tá a bá tiẹ̀ mọ̀ púpọ̀, kékeré wọn ẹ jẹ́ àmọ́, nítorí mo kẹ́fín ẹ̀ tá a bá tò lẹ́yìn àwọn ìmáàmù wa, lẹ́yìn Allahu Akbar alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan náà báyìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní ka Fatiha ni. Ẹ dákun, ṣé bí ìmáàmù lẹ́yìn àlùfáà ni? Ṣé bẹ́ẹ̀ sì kábàánì Muhammad ti máa ń kírun tó fi ní ẹ kírun bẹ́ẹ̀ ti rí mi ànábì bí mo ṣe ń kí? Ọ wá kéré, èyí tó kéré bẹ̀rù ẹ máa kà á kẹ́ tó bẹ̀rẹ̀ sí ní ka Fatiha. Kí n rán wa létí, ẹ ṣeun. Òun náà ni subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruka. Ìgbà náà láwa ṣe bisimilahi rahman rahim, á bẹ̀rẹ̀ sí ní ka Fatiha. Ẹ dákun, ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ kàkà máa wí lẹ́yìn kábàrà alákọ̀ọ́kọ́ náà ni, lẹ́yìn Allahu akbaru àkọ́kọ́ tá a fi ń bẹ̀rẹ̀ ẹ̀rùn ni láàwí gbólóhùn ni ká tó bẹ̀rẹ̀ sí ní ka Fatiha: subhanaka Allahumma wa bihamdika wa tabaraka ismuka wa ta'ala jadduka wa la ilaha ghayruka. Kò jù báwọn náà lọ. Lóòótọ́ lèmi ń bẹ tó tún gùjẹ lẹ́yìn òní lọ, ṣùgbọ́n ká mú ní gbélé ń jábọ̀ àwọn ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam. Lẹ́yìn náà, ní gbogbo ìgbà tí a ó bá wọ inú ọjà láyé, kí ẹ rán wa létí, bẹ́ẹ̀ tí ń wọnú ọjà ni, ẹ wí gbólóhùn ni. Ẹ gbàgbé ńgbà ẹ wọnú ẹ, ẹ wí nísìnyí náà, kò sí wàhálà. Kí ni gbólóhùn náà? Òun náà ni la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu, yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu biyadihi al-khayru wa huwa ala kulli shay'in qadir. Ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Kìí ṣe kẹ́ ẹ débi yuhyi wa yumitu kẹ́ parí ẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ má ṣe báwọn. Torí mo pàdé ẹnìkan bẹ́ẹ̀ tó lò ó báwọn, mo ní à kìí ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ á tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Tá a bá fẹ́ wọnú ọjà, yálà ọjà ńlá ni àbí ọjà kéréje, gbogbo bí wọ́n ti ń sọ̀rọ̀ ajé kátàkárà ni, ẹ jẹ́ á wí tá a bá fẹ́ wọbẹ̀. Òun náà ni la ilaha illallahu wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu, yuhyi wa yumitu wa huwa hayyun la yamutu biyadihil khayru wa huwa ala kulli shay'in qadir. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, n tá àwí fi wọ inú ọjà nu. Ọwọ́ àdọ́wọ́ tèmi, ọ̀dọ́wọ́ tẹ̀yìn náà.
Àwọn ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad yìí, ká mú lọ́kùnkúndùn, ká máa wí. Lẹ́yìn náà, gbèsè lọ́gàjì wa yìí, gbèsè ń bẹ lọ́rùn ọ̀tún, ń bẹ lọ́rùn òsì, ń bẹ lọ́rùn tèmi náà fa. Bẹ́ẹ̀ ni, ṣebí èèyàn bí yín lèmi náà, gbèsè ń bẹ lọ́rùn tèmi náà. Gbogbo wa tí gbèsè ń bẹ lọ́rùn wa ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí n tó lọ rẹ̀ ń gbẹ́, kí n tó padà, ẹ má yí kó mẹ́ o, mo sì wà lórí ètò, ẹ má gbé kó mẹ́ rárá, ẹ jẹ́ mú kékeré ni wá. Allahumma ikfini bi halalika an haramika wa agnini bi fadilika amman siwaka. Tí gbèsè bá ń bẹ lọ́rùn wa, nínú àwọn àdìkárù tá a máa ń ṣe nù. Allahumma ikfini bi halalika an haramika wa agnini bi fadlika amman siwaka. Mo sì ń padà bọ̀ wá. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní, ìyá bàbá. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Bá a lówó, bá ò ní, ká ṣe sùúrù. Bá a bímọ, bá ò bí, ká ṣe sùúrù. Kódà bá a kọ́lé, bá a kọ́, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
مغفرة.
Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní, ìyá bàbá. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní, àǹtí bùrọ̀dá wa. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní, ìmáàmù àtàlùfà. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní, Aláàjì aláàjà. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Bá lówó, bá ò ní, ká ṣe sùúrù. Bá bímọ, bá ò bí, ká ṣe sùúrù. Àní bá láya, bá ò ní, ká ṣe sùúrù. Bá lọ́kọ, bá ò ní, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹja ní. Gbogbo tá a bá ní àpàdà dálẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ní tí mo mú wálẹ̀ kan náà ni nígbà tí gbèsè bá ń bẹ lọ́rùn wa. Ṣé ẹ gbàgbé? Mo kí wa lẹ́ẹ̀kan sí, ojú tẹ́ fi ń wo Sunna TV Yorùbá, ojú náà ò ní fọ́. Ahọ́n táwa náà fi ń wí, ọlọ́mọdé ọlọ́. Bó ti wù kí mọ̀ náà ọ̀pọ̀, jẹ́ kí táwọn ọmọ ojú tiwa lọ, nítorí a sì ń kéwú yìí náà ni, Ọlọ́run jẹ́ àkè pẹ́. A sì ń tọ́tíra lọ́dọ̀ àwọn àlùfáà wa. Azkaru náà ni Allahumma kfini bihalalika an haramika wa agnini bifadlika amman siwaka. Ẹbí máa bẹ́ lọ́hùn ní gbogbo ìgbà, pẹ̀lú ògo Ọlọ́run yóò bá rọrùn dé. Lẹ́yìn náà, tí ọ̀tá bá pọ̀, ó sì lè ṣe kọ́ ọmọ lọ́ta o. Bọ́ọ̀ bá lọ́ta kọ̀ dáa fún ọ̀nà àbẹ́ẹ̀ ni. Èmi àmọ́ pé Ọlọ́run jáwọn ọ̀tá mi ọ̀pọ̀, mọ́ jẹ́ pa àwọn ọ̀ka mi. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Ẹ gbọ́, látọ̀dọ̀ àná Muhammad ni, kìí ṣe mi mo fọ́ọ̀mù rẹ o, látọ̀dọ̀ àná Muhammad. Allahumma inna naj'aluka fi nuhurihim wa na'udhu bika min shururihim. Ẹ̀yìn tí lé ẹ̀ mọ́, hasbunallahu wa ni'mal wakil. Ẹ gbọ́, hasbunallahu wa ni'mal wakil, hasbunallahu wa ni'mal wakil. Àbí bẹ́ẹ̀ kọ́, Allahumma ikfinihim bima shi'ta. Ó ti bùṣe. Allahumma ikfinihim bima shi'ta, gbólóhùn mẹ́ta náà ni. Allahumma ikfinihim bima shi'ta. Ẹ máa wí báwọn. Ọlọ́run ti mọ tí ó fi tó wọn, tí wọ́n fi ní rójú ráàyè máa ṣe kíní kan pa rẹ mọ́ ẹ̀, tí wọ́n náà máa tó wọn lẹ́rù. Ó ti yé báwọn. Allahumma ikfinihim bima shi'ta. Nínú àwọn àgárò ojoojúmọ́ rèé, ẹgbà eléyìí náà síbẹ̀, ẹ ti mọ̀ ọ́. Gbogbo ẹni bá mọ̀ laqad ja'akum yọ́ mà.
Gbogbo ẹni bá mọ̀ sàǹpẹ́ parí Suratu Tawbah lọ́hùn ni, òun náà ni hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ẹ máa ṣe méje lówùúrọ̀, méje ní àṣálẹ́. Ẹ gbọ́, méje lówùúrọ̀, méje ní àṣálẹ́. Ẹ jẹ́ á gbìyànjú ẹ̀ kí Ọlọ́run kó gbà wá láàyè jù báyìí lọ. Naam, nínú àwọn àdìkárò ojoojúmọ́ èyí tó ní bá a ti wí lówùúrọ̀, ọ̀dẹ̀ ní bá a ti wí lásàálẹ̀, òun náà ni Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Ẹ gbọ́ dáadáa kẹ́ ẹ má gbé síra wọn. Lówùrọ̀ láàlò ní Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Tó bá dàsálẹ̀ àwa yìí dà wípé Allahumma bika amsayna, ẹ gbọ́, Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilaykal masir. Ẹ ti rí bó ti yàtọ̀. Tòwúrọ̀ lápárí sí ní wa ilayka nushur, tàṣálẹ́ àparí ẹ̀ sí ní wa ilaykal masir. A bẹ̀rẹ̀ tòwúrọ̀ ní Allahumma bika asbahana, a bẹ̀rẹ̀ tàṣálẹ́ ní Allahumma bika amsayna. Kò jù báwọn náà lọ. Ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Lówùúrọ̀ a lò ní Allahumma bika asbahana. Pàtẹ kí wá sáà ti gbọ́ àṣùbà ń bẹ̀, asbahana sallallahu alayhi wa sallam. Ọlọ́mọba sàlékún ìkẹ́ àti ìgẹ̀ ànábì. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Lówùúrọ̀ nu. Tó bá dàsálẹ́ àwa yìí dà wípé Allahumma bika amsayna wa bika asbahna wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Láṣàlẹ̀ ó ti yé báwọn, ẹ̀ka rẹ̀ báwọn bẹ́ẹ̀ ti dé mọ́lẹ̀ wọn, ó dáa púpọ̀ jù. Látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run fi sẹ́nà sí gbogbo ayé. Tọ́ lẹ́yìn náà, nígbà tí ẹ bá wà nú ewu, yàní indal karbi, ẹ wà nú jọgọdì kan, dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè, òjò kìíní kan sú, ẹ̀ mọ́ kí ló fẹ́ rọ̀ mbẹ́, ó yẹ báwọn. Látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, eléyìí ẹ kẹfìn la ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta nú ẹ̀. Ẹ gbọ́, ẹ ṣàkíyèsí la ilaha illallah yóò dùn bẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ẹ má bá mi kálọ̀, ẹ dè mọ́lẹ̀ dáadáa o. Òun ni la ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Ẹ̀rí pé la ilaha illallah lẹ́ẹ̀mẹ́ta ló jáde mẹ́hùn, ẹ tún gbọ́ lẹ́ẹ̀kan sí. La ilaha illallah al-azimul halim, la ilaha illallah rabbul arshil azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arshil karim. Bó ní karim àti karim nǹkankan náà ni. Wọ́tọ́ ká àléfù bá ta sá tiẹ̀ ní kẹfù, ó ní karim. Wọ́tọ́ ká ní káf, ó ní karim, nǹkankan náà ni. La ilaha illallah al-azim al-halim, la ilaha illallah rabbul arsh al-azim, la ilaha illallah rabbus samawati wa rabbul ardi wa rabbul arsh al-karim. Ó ti yé, tí ewu kan bá ń bẹ níwájú èèyàn, dùgbẹ̀dùgbẹ̀ kan mì lókè, ẹ̀ mọ́ kí ló fẹ́ já ń bẹ̀, ẹ fi máa bẹ lọ́hùn. Kana sallallahu alayhi wa sallam yaqulu inda al-karbi.
Ànábì a máa wí nígbà tí òun náà bá ń bẹnu ewu. Ó ń sẹ́ńlá Muhammadu sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á gbìyànjú láti fi sí ọpọlọ wa káwa náà fi máa bẹ̀ lọ́hùn. La ilaha illallah mẹ́ta ló dún bẹ́ẹ̀, ẹ má gbàgbé. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo ní nígbà tí a bá ń wo dúkìá wa tínú wa ń dùn, mo ti wí lọ́pọ̀lọpọ̀ ṣùgbọ́n wọ́n máa mẹ́nu débẹ̀. Níta ń wò láwò dunnú ni ìran tó wù kí ẹ máa wò láwò dunnú. Ẹ sáà máa wí gbólóhùn mẹ́ta tí ń bọ̀ wáyìí. Ẹ̀rí ẹ̀ ń bẹnu Al-Qur'an Suratul Kahfi. Oye, ó ní masha Allahu la quwwata illa billah. Gbólóhùn mẹ́ta náà ni masha Allahu la quwwata illa billah, kò jù báwọn náà lọ. Alẹ́ Muhammad ní gbogbo tá a bá ń wò láwò dúnú tá à ń wí sí aburú ò ní ṣẹlẹ̀ sí nǹkan ọ̀hún. Ìyá àkókò tẹ́ ẹ bá fẹ́ gbé ọmọ yín, ẹ wí gbólóhùn ni. Ẹ fẹ́ gbé ọmọ fún dádì, ẹ fẹ́ gbé fún pàpá, àbí pàpá náà ló gbé lọ́wọ́, wọ́n fẹ́ gbé fẹ́yìn náà. Bí pàpá ti ń wí masha Allahu la quwwata illa billah, màmá náà wọ́n máa wí bí ẹ ti ń gba ọmọ ni pé masha Allahu la quwwata illa billah. Tá a bá gbẹ́sìn yé dáadáa tó yé wa débẹ̀, bẹ́ẹ̀ nìkan bá wà náà tó a fẹ́ gbé ọmọ wa fún wọn, wá kí wa pé àwa kí yín ní ìyá bèbè, ìyá àkókò wa ní àwa sálámà sí yín náà ní ẹgbẹ́ ọmọ wa kákáká kí àlejò ayé bẹ́ẹ̀ tí ń gbélé wọn lọ́wọ́ ni. Ẹ̀wí gbólóhùn ni pé masha Allah la quwwata illa billah. Táwọn náà bá gbọ́ yé, àwọn náà wí bẹ́ẹ̀ masha Allah la quwwata illa billah. Ó ti yé. Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn Islam, ayé tá a wà yìí tí wọ́n pè ní tẹ́tà bẹ́sẹ̀ tí wọ́n ń pè, àbí orí ń dorí kodò lórí fóònù ní gbogbo gbà, kálukú ọmọ dorí kodò ní. Bálájà bá wọlé, fóònù náà ni wọ́n mọ̀ tẹ̀ tí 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 tí. Bálájì náà wọlé, fóònù náà ni wọ́n mọ̀ tẹ̀ tí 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 tí. Bí pàpá dé, fóònù ni wọ́n mọ̀ tẹ̀. Àwọn ọmọ yìí náà, fóònù náà ni kálukú ọ̀sán mọ̀ dorí kodò sórí fóònù ni. Ẹ wá wo fóònù yìí ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ nǹkan gidi ń bẹ̀ wọn. Kọ́lọ̀ nǹkan ṣàánú. Kí mo wí? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ nǹkan gidi ń bẹ̀. Bẹ́ẹ̀ bá wọn tẹ́lòmíì ń wò kìí ṣe ohun tí ó gba ládá lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni mànà. Àbí? Ìwòwò lẹ́lòmíì ń wò. Ẹ gbọ́, ìwòwò lẹ́lòmíì ń wò. Kọ́lá àwọn ẹlòmíì ní àwọn gúrùpù WhatsApp gúrùpù nì, àbí Viber gúrùpù náà ni, àbí Telegram gúrùpù, bóyá jẹ́ Instagram náà ni. Àwọn ẹlòmíì ní gúrùpù ní tọ́já sí pé ìbàjẹ́ ntọ́lọ̀ ń kọ̀ làwọn ń ṣe ń bẹ̀ wọn. Bẹ́ẹ̀ ni mànà. Bẹ́ẹ̀ bá ti lọ́dọ̀ tí ní, bẹ́ẹ̀ bá rí jìnnà nínú ayé máa pàdé ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Mo wá kì í lọ. Mo ti kìyìn lọ láwọn ibìkan, kí n tún kìyìn lọ lórí afẹ́fẹ́ Sunna TV Yorùbá yìí náà, gbé ń tẹ́ ń ṣe ní ọ̀dá. Ọlọ́run ó béèrè. Ẹ̀gbọ́n ẹ̀kanú Al-Qur'ani ni. Ọlọ́run ní inna sama wal basara wal fuada kullu ulaika kana anhu mas'ula. Ẹ̀gbọ́n, ojú tẹ́ fi ń wò ní, Ọlọ́run ó béèrè lọ́dọ̀ ojú náà, kí ló fi wò láyé? Yóò sọ fọlọ́run. Etí tá a fi ń gbọ́ ní, Ọlọ́run ó bi etí náà, ee, kí ló fi gbọ́ láyé? Yóò sọ fọlọ́run. Ọwọ́ náà, kí la fi gbámú láyé? Ẹsẹ̀ yìí, ibo la fi rìn lọ? Ọkàn ní, kí la fi rò? Ọpọlọ ní, kí la fi ṣe jàmá? Bákan náà, àyà kan tún bẹ ní parí Suratu Takathur. Ọlọ́run ní thumma latus'alunna yawma idhin 'anin na'im. Ọlọ́run ló ń wó béèrè gbogbo ìdẹ̀ra tá a lò láyé ní, Ọlọ́run ó béèrè. Ìwọ́n ń wọ́ra rẹ̀ pé òun ò sínú olówó, oúnjẹ ẹ̀pẹ́ ni, ṣerúpẹ̀ ni wọ́n ń jẹ, ẹ̀ ṣe fún ẹ̀ mọ̀ ṣe sáàbù ni, kìí ṣe oúnjẹ lẹ́yìn náà ń jẹ. Ọlọ́run ó béèrè mọ̀nà tíntìn tíntìn bẹ lọ́wọ́ kó wà ní, Ọlọ́run ó béèrè. Ni mo fi máa ń sọ fún wa wípé gbogbo ẹ̀yin àlùfáà wa lórí ètò yìí, Ọlọ́run ló bá ẹ̀san tí ó ṣe ẹ̀san tó kún kẹ́kẹ́. Ẹ má retí ẹ̀san lọ́dọ̀ ẹnìkan. Bọ́lọ́run bá jẹ nìkan pátọ́ ránṣẹ́, bísímìlà báàlẹ̀ ìfí. Àmọ́ kọ́ wá fẹ̀mí bẹ́ẹ̀, ọmọ banújẹ́ ni, má fẹ̀mí bẹ́ẹ̀ wọn rárá. Bẹ́ẹ̀ ni, má fẹ̀mí bẹ́ẹ̀. Sì má fira rẹ lọ́kàn balẹ̀ pé à èmi ti pẹ́ lórí iṣẹ́ Ọlọ́run, sọ́sọ́ fún ọgbọ́n ti gbà á. Ìbéèrè ni, sọ wí fún ọgbọ́n ti gbà á. Bàbá kan ọ̀sà rẹ̀ ọwọ́ hospital, wọ́n ti lé ní 80 ọdún. Àárẹ̀ yìí wá débi pé ẹ̀mí wọn ń kúrú.
Wọ́n wá fún wọn ní kinní kan tí wọ́n fi máa ń mí lọ́sípítù ni, oníbàwọn olóyìnbó tí ń pè ọ̀sìjẹ́nì àbí, wọ́n wá pílàsì ẹ̀ sí wọn ní imú. Wọ́n wá sọ èyí tí wọ́n máa san ní 24 heures. Bàbá wa sọjọ́ 3, wọ́n wá sí owó náà, mímí náà ti wá padà wá, Ọlọ́run ò tí ì lò ó ti yá. Wọ́n wá sí owó yìí fún wọn. Bàbá náà sì bẹ̀rẹ̀ sí ní sunkún, omi ń jáde lójú bàbá. Dókítà ní sówó náà ti pọ̀ ní. Bàbá ní ọmọ tí ń ṣe mí tó wó kọ́. Ẹlẹ́kùn ẹ̀yin tá a jọ ń wọra ní Sunna TV Yorùbá lásìkò yìí, ẹgbọ́n àárín ní dáadáa. Bàbá ní tó wó kọ́, tóun fi ń lé ní 80 ọdún báyìí, òun mí lókè, òun mí lọ́lẹ̀, Ọlọ́run ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ tòun, òun ò fọ́lọ́run ní kọ́bọ̀ tàǹgá fúnra kan, òun ò fún Ọlọ́run. Ẹ̀yin wá fún òun ní ọ̀sìn jẹ́ ní ọjọ́ 3 ní ìsìn, ẹ̀wọ̀n owó tẹ́ ẹ sílẹ̀, òun lówó tó jù bẹ́ẹ̀ lọ, òun lè san dọ́bù rẹ̀, òun lè triple owó náà fún yín. Ṣùgbọ́n òun wo Ọlọ́run tí ń fún òun ní mímí lókè mí lọ́lẹ̀ láti 80 something year tóun ti mí bẹ́ẹ̀, kí lòun fún Ọlọ́run náà jàmáà? Dókítà náà sì bẹ̀rẹ̀ sí ní sunkún lẹ́ẹ̀kan náà. Òun náà gba wá sí ibi ọ̀rọ̀ patient rẹ̀ nì pé ah, òótọ́ mọ̀ ní mọ̀nà. Bàbá yìí tó wá ń dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run mo dúpẹ́ o, yáàfì mi o. Èmi náà wí bẹ́ẹ̀ fọlọ́run dédé àsìkò yìí, Ọlọ́run èmi náà dúpẹ́ o, yáàfì mi bí mo kù sí. À ń lo mímí Ọlọ́run lọ́fẹ̀ẹ́, àbí mímí Ọlọ́run à ń lo lọ́fẹ̀ẹ́. Ẹ wo wá sí ibi ọ̀rọ̀ bàbá nì, bàbá ń sunkún, dókítà náà àwọn náà ń sunkún. Àmì lókè àmì lọ́lẹ̀, Ọlọ́run fún wa ní imú, àfi ń gbóòórùn tí ọ̀dá, à ń mọ̀ pé tí ọ̀dá rí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ǹjọ́ ń dúpẹ́ yìí náà fọlọ́n? Ẹ̀ mọ́ bí mo ti yà lọ. Thumma latus'alunna yawma idhin 'anin na'im. Ọlọ́run lóhun ó béèrè gbogbo ìdẹ̀ra tọ́lọ́run kó ti wáyìí, Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa, yóò bí mi, yóò sì bí ẹ̀yin náà. Nídìí eléyìí, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ dákun ní títorí Ọlọ́run, àwọn àdìkárò yìí ẹ jẹ́ á fi kọ́ àwọn ọmọ wa, ẹ jẹ́ á fi kọ́ wọn, ẹ jẹ́ wọ́n mọ̀ ẹ́, ẹ jẹ́ wọ́n mọ̀ ẹ́. Ìdí wàhálà ayé là ń fòró àwọn ọmọ sí, àfòró wọn sẹ́sìn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pọ́lọ́hun là á dúpẹ́ fún. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ òbí mi náà sì bá tọmọ ẹ̀jẹ̀ tí ó mọ̀. Ẹ dákun, gbà Ọlọ́run fún yín lọ́mọ tẹ́ ẹ wá mu ògóńgó oró tẹ́lẹ̀ ń dáhùn ọmọ nì. Ọ̀pọ̀ láwọn ilẹ̀ wa lọ́dọ̀ wa ní àyín, ọ wà lọ́dọ̀ tí iná mẹ́un. Ẹ ṣe, ẹ jẹ́ yí padà ká mọ̀ sí bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run ló fún wa lọ́mọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run tó fún wa lọ́mọ ẹlẹ́wà ń dúpẹ́ fún làmú ògóńgó oró ní sódàbì, SDB sódàbì, òun lẹ́wà mú ni ẹlẹ́yìn dúpẹ́ fọlọ́run. Bọ́mọ̀ ní bá ya ọ̀mùtínú ayé lọ́la, sẹ́mi báyìí lẹ kó bá. Àmọ́ ya ń bẹ̀ ni orí ètò àdìkárù mọ́ wà járe, ṣùgbọ́n bá wọn bá gbé wa lọ bá, àfi ká máa yà ń bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Èmi àmọ́ bí tọ́rọ̀ ń gbé, Ọlọ́run ní mú wa, òun ló bá ọ̀rọ̀ fún ara rẹ̀. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àwọn àdìkárù pẹ́pẹ́pẹ́ yìí ẹ jẹ́ á fi kọ́ àwọn ọmọ wa, ká sì máa jẹ́ wọ́n máa mọ̀ pàtàkì tí ń bẹ ń bẹ̀rù wákàtí márààrún àtàwọn kí là ń wí lórí kékọ̀ọ̀kan nínú ìrun ni. Nítorí ọ̀pọ̀lọpọ̀ wa àti ìmọ̀, èmi náà tí ìmọ̀ o, wàláhì tí ìmọ̀. Mo sọ̀rọ̀ àlùwàlá ń jò ní bàbá kan pè mí pé ah, èkú yẹ àlùwàlá. Ah, mo ní bẹ́ẹ̀ ni, nígbà Ọlọ́run dárúkọ ọwọ́ níbi tá a bá fẹ́ wẹ apá, àṣé bá a bá fẹ́ san apá ni, àṣà tún bẹ̀rẹ̀ níbi ọwọ́, níbi ìka wa báyìí ni ká tó máa gbé wá bíbà yìí. Àwa máa ń dúró nídúró pé nígbà àti wẹ ọrùn ọwọ́ àti wẹ ọwọ́ wa lẹ́ẹ̀mẹ́ta ká tó bẹ̀rẹ̀ sí máa tẹ̀síwájú bí àlùwàlá ni. Bẹ́ẹ̀ kọ́ mọ̀nà. Ẹbí àwọn àfa ẹ lọ́mọ kí ó kékeré kan báyìí ó wí bẹ́ẹ̀, nítorí nínú Kùránì Ọlọ́run dá ọkọ̀ ọwọ́ mbẹ̀wọ̀n, nígbà wọ́n dá ọkọ̀ ọwọ́ ní àfà débi. Àṣẹ bàbá débi àti san apá nì, á tún ṣe títí débi àwọn ọmọ kàwá báyìí ni. Bàbá ti bomi ní tá a ṣe báyìí hùn, á ṣe báyìí títí fi wá dé báyìí ni. Bẹ́ẹ̀ náà látún ṣe eléyìí náà, bàbá tún bù á tún ṣe bẹ́ẹ̀ títí fi wá dé báyìí. Ẹ dákun, ẹ jẹ́ á máa wo ara wa tá a bá ń ṣàlùwàlá, mélòó wa ní í ṣe bẹ́ẹ̀? Ẹ bá ń kánjú bí àlùwàlá náà ni, bàbá ti bù báyìí, bá ti ń wẹ̀ ni, èmi náà wà ń bẹ̀, bá ti wẹ̀ nù, bàbá ti bù báyìí, bá ti wẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́, á tún wẹ̀ láti bí ìka báyìí, láti bí ọwọ́ báyìí títí fi wá débi báyìí. Sàdígbé màlọ́lá dín ní ọgbọ́n ògbé ẹja máa tẹ̀síwájú gbogbo wa ká máa wá ìmọ̀ ń pa rẹ̀. Kò wá sí sẹ́nìkan tí ó wá tí ó purọ́ kan fún yín mọ́ lónìí. Àwọn ẹ̀rọ tá ń gbé káàkiri yìí, ẹ tẹ́ síbi wọ́n ti ń béèrè nǹkan ni wọ́n gbé wá fún yín jàmá. Bẹ́ẹ̀ ni nídìí eléyìí, ọ̀dọ̀wọ̀ tèmi, ọ̀dọ̀wọ̀ tìyín náà. Lẹ́yìn náà, níbi wíwá ìsọ́nbì nǹkan mẹ́rin nì, báwa tiẹ̀ mọ gbogbo èyí tó kù nì tá a máa pààrọ̀ ẹ̀sìn rántọ́ ẹgbọ́n ní mẹ́rin náà nìkan lámà ẹjẹ́ máa lò ó ká tó sálámà lórí irun. Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní awá sọ́nbì nǹkan mẹ́rin èyí tó lọ báyìí: Allahumma inni a'udhu bika min azabil qabri wa min azabi jahannama wa min fitnatil mahya wal mamati wa min fitnatil masihi dajjal. Ẹ tún lè bá pàdé lọ́wọ́ mi tí ó máa já sí wípé Allahumma inni a'udhu bika min azabil qabri wa a'udhu bika min azabi jahannama wa a'udhu bika min fitnatil mahya wal mamati wa a'udhu bika min sharri fitnatil masihi dajjal. Ẹ tún lè pàdé ẹ̀ bẹ́ẹ̀. Ìtún bẹ lọ́wọ́ mi, ṣùgbọ́n kọ́mọ́ ti pọ̀ jù. Ọlọ́run kó gùn wálẹ̀ mi lórí dáadáa, á tún máa ṣe gàba. Ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó jájọ rẹ̀yìn láéláé. Mo tún bẹ lọ́run fáwọn ọlọ́wọ́ bọ́tìnì wa lẹ́ẹ̀kan sí. Àkàndò onímú yín lọ́wọ́ o, ẹ̀ ní ṣe lásán o. Àwa yín àjọ bambi ó ti lérè ní iwájú Ọlọ́run. Ilé àtọ̀nà yín ò ní dàrú, ẹ̀ ní bápò wọjà kádì, ẹ̀ ní máa ná kàntànkẹ́ tó máa mú mi. Ẹ̀ bá ń ṣe àmín náà bẹ̀, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin àlùfáà wa lórí ètò yìí, mo kí yín o. Ọlọ́run ọba ẹ̀san yóò bá wa san yín ní ẹ̀san. Gbogbo ọ̀nà yòówù tó bó ti wù kọ́nà ibi tí kò wá ń kò tó jìnnà bí ó súnmọ́, ìgbésẹ̀ kan ní bẹ láàrin ikú àti ìyè. Ọlọ́run dákun jọ̀wọ́ bẹ̀ ọmọ tí ìjà gbé tí ọjà síkú ní ìsìn ọlá ìpín méjì Ọlọ́run. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, àdúrà kan bẹ tẹ́lẹ̀ mọ́mọ́ máa ṣe tó kó gbogbo oore ní ọ̀pálẹ̀ rẹ̀ mọ́. Ẹ̀gbọ́ òun náà ni Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Ẹwà àwọn bàbá wa lánàá, wọ́n kárẹ̀ láyé. Gbogbo ìgbà tí wọ́n bá ṣàdúrà, tí wọ́n bá parí ẹ̀, wọ́n lọ bí Rabbana, wọ́n ṣe Rabbana, àbí la ilaha illallah Muhammadu Rasulullah. Àdúrà yìí náà lànà Muhammad fi síbi tá a bá débi rúkìn lèyàmánì nígbà tá à ń ṣe tọ̀wáfù nídìí Kaaba, ká tó lọ síbi Hajar Aswad tá a ti bẹ̀rẹ̀. Gbogbo kómi àdúrà yòówù kẹ́ lè máa ṣe bọ̀ wá, àzgárù yòówù kẹ́ máa fà á bọ̀ wá, tẹ́ ẹ bá débi rúkìn lèyàmánì ní pọ́nyẹ̀ mìnítì ẹ̀ dá dúró náà ni. Ẹ wá bẹ̀rẹ̀ Rabbana, gbogbo ìran èdè yòówù kọ́ àfà ìran yòówù lédè láyé tó wá síbẹ̀, Rabbana lẹ́ẹ̀máa gbọ́ ní kó wọ́n máa wí Rabbana àtìná fi dúníyà hasanata wa fil akhirati hasanata wa qina adhaban nar. Tí bá ń tá máa tún gbé, tí bá ń tá máa tún gbé, ẹ wò rẹ̀ ayé àtọ̀run ní bẹ́ńbẹ́. Nítorí kíní bá ọba wa kó ń di iṣẹ́ yìí tó ṣẹ̀ṣẹ̀ wá rántí kíní kan pé ọ̀yẹ́ ń tọrọ kíní kan, Rabbana ní ti kó ńlẹ̀. Ẹ̀yin náà fi máa bẹ́ lọ́hùn, Rabbana atina fi dunya hasanata wa fil akhirati hasanata wa qina adhaban nar. Ẹ̀yin náà fi máa bẹ́ lọ́hùn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn àdìkárù òun nù. Lẹ́yìn náà, nígbà tí a bá gbókù sínú sàárè, gbogbo wa ni wọ́n máa ń wí, gbogbo ẹ̀yin tẹ́ ń gba òkú nínú sàárè, iṣẹ́ ẹ̀ máa ńgbà fẹ́ fi ẹ̀hà ọ̀tún òkú, ẹ̀gbẹ́ ọ̀tún báyìí la fi máa ń lé pàlàpàlà sàárè. Ńgbà fẹ́ fi lé pàlàpàlà sàárè, kí la wí? Bismillah wa ala sunnati rasulillah. Ẹ gbọ́, bismillah wa ala sunnati rasulillah. N tí a wí fi ìhà ọ̀tún òkú lé pàlàpàlà sàárè nù. Ẹ̀rí sọ pé wọ́n kọ́ ló gbéra rẹ̀ wọ sàárè, wọ́n gbé ọ ni. Èmi náà kọ́ ni wọ́n gbéra mi wọ sàárè, wọ́n gbé mi ni. Ẹ̀já akọ ká mọ̀ dáadáa. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ọ̀dọ̀wọ́ tèmi, ọ̀dọ̀wọ́ tẹ̀yìn náà, láti dún ní máa àwọn ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad yìí sallallahu alayhi wa sallam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ́ wa lẹ́kọ̀ọ́. Ẹ̀rí gbólóhùn tá a máa ń wí fi jáde ńlé nì. Ànábì Muhammad ní gbogbo ẹni bá wí gbólóhùn nì, àwọn màláíkà ó fún lésì gbólóhùn mẹ́ta. Wọn ò la àti tó ọ lónìí, á sàmọ̀nà rẹ bó o ti ń lọ yìí, á dẹ̀ dáàbò bò ọ́. Kí ni gbólóhùn náà? Ẹ gbàgbé ni, àhá sẹ́yìn òwú kẹ́ ẹ tó jáde ni. Ẹ fẹ́ jáde, ẹ wí bisimilahi tawakalitu ala Allahi wàlá hawla wàlá quwwata illa billah. Kò jù báwọn náà lọ. Bisimilahi tawakalitu ala Allahi Wala hawla wala quwwata illa billah. Ẹ wí fi jáde ńlẹ̀ jàmá. Alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam tí ó kí ń sọ̀rọ̀ fẹ́nu, ó ní gbogbo ẹni bá wí gbólóhùn ní fi jáde ńlé, àwọn màláíkà ó fún lésì gbólóhùn mẹ́ta. Wọn là ti tó ọ lónìí, á sàmọ̀nà rẹ bó ti ń lọ yìí, á sì dáàbò bò ọ́. Lọ́ba tán jàmá. Ẹ̀yin kété ni gìrì ọ́ máa ṣẹ̀, ọkọ̀ yín ò ní jáàmù, kò ní lọ ọ̀ká sábẹ́ tírélà, kò ní kọlu gi jàmá. Ẹ gbọ́ látọ̀dọ̀ àná Muhammad sallallahu alayhi wa sallam. Mo kì í lẹ́ẹ̀kan sí gbogbo ẹ̀yin bàbá àlùbáríkà tẹ́ ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá. Nínú àwọn àdìkárù ti gbèsè ní ẹ tún gba eléyìí ẹ fi kún èyí tí mo mú wálẹ̀ kan ní. Ètò ọlọ́ba yìí pé Allahumma inni a'udhu bika minal hammi wal hadhan wal ajzi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, masha Allah, la quwwata illa billah. Ẹ gbọ́ gbólóhùn ni òun ni àdìkárù tá a ṣe nígbà tí gbèsè bá tọ́pọ̀ lọ́rùn wa. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí Allahumma inni a'udhu bika minal hammi wal hadhani. Ẹ tún lè pàdé ẹ̀ ní wal hudhni máa ṣe, wal ajizi wal kasali wal bukhli wal jubni wa dala'i dayni wa galabati rijal. Ẹ fi máa bẹ́ lọ́hùn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tínú bá ń bí yín tí bínú ẹ pọ̀, ẹ wí gbólóhùn yìí, a'udhu billahi minash shaitani rajim. Tó bá jẹ́ jòkó lẹ́wà tí bínú náà tún lé, ẹ dìde nàró. Tó bá pé dúró lẹ́wà tí tún lé, ẹ jòkó. Bó bá kọ̀ náà ni ẹ lọ sàlùwàlá. Gbogbo tẹ́ fi ń ṣe gbogbo àwọn nǹkan ni àṣetánì ọ̀hún yóò sákò lọ́dọ̀ yín. A'udhu billahi minash shaitani rajim. Ẹ wí. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ní gbogbo ìgbà la máa ń sọ fún ara wa, ọjọ́ náà ti lọ lónìí, ṣùgbọ́n ẹyẹ méyìí wá nígbà tí a bá ń dáwọ́lé kinní kan tó ń múnira lọ́wọ́, kí láà máa kà? Á máa ṣèbẹ́ lọ́hùn tí ń bọ̀ wáyé pé Allahumma la sahala illa ma ja'altahu sahalan wa anta taj'alul hazna iza shi'ta sahalan. Ẹ gbọ́ kẹ́ẹ̀dẹ̀ mọ́lẹ̀ dáadáa. Allahumma la sahala illa ma ja'altahu sahalan wa anta taj'alul hazna iza shi'ta sahalan. Ó ti yé báwọn, bó ti jẹ́nu. Ọlọ́run yóò tún gbà wá láyé jù báyìí lọ, á tún máa pàdé lọ́jọ́ mi ọjọ́ rí. Ọlọ́run má ṣe yí láwìí má ṣe lágbọ́mọ fún ẹ̀yin náà. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́ o, àwa náà ahọ́n wa ò ní lọ. Ọlọ́run ṣàlékún mímọ̀, yóò ṣàlékún àrànṣe. Mọ́ bẹ́ẹ̀ lọ́run fún gbogbo àwọn àlùfáà wa ní àyín. Ọlọ́run kó bá wa kún yín, kó bá wa pẹ̀lú yín. Ọmọ kí wúlèmí náà, Ọlọ́run jẹ́mi náà ó dà fúlà kí n tó lọ láyé. Gbogbo àwọn bàbá tí wọ́n ti lọ, Ọlọ́run jálè kí a máa ò dáa fún wọn. Gbogbo àwọn ìyá tí wọ́n ti lọ, Ọlọ́run jálè kí a máa ò dáa fún wọn. Àwọn tó kù láwọn agun náà fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, má jẹ́ aṣáájú wọn rọ̀run. Orílẹ̀-èdè wa má jẹ́ àrídàmú, má jẹ́ arógun. Ibi tẹ́yìn náà wà lórílẹ̀-èdè ibi ẹwà tẹ́ tí ń wò wá ní, Ọlọ́run má jẹ́ arógun. Ọjáde kò lè wọlé mọ́, Ọlọ́run má jẹ́ àmọ́ ààbò Ọlọ́run kó máa dájú lórí ẹnì kọ̀ọ̀kan wa. Bóyin tẹ́ ń bẹ lájò, kílẹ̀ jẹ́ kílẹ̀ múlẹ̀ wá lọ, Ọlọ́run jẹ́ kéré àjò wálé, má jẹ́ gbé sájò, má jẹ́ parẹ́ máyé lára, má jẹ́ ìjọ ni tí wọ́n ń wá ń taburú. Ọlá ìpín méjì Ọlọ́run. Òṣìṣẹ́ ọba, ọkọ̀ ọba àdàbà òní ṣáwa lẹ́sẹ̀. Oníṣòwò a máa rí ṣe àtàjèrè ọjà. Bákan náà òṣìṣẹ́ ọwọ́ náà a máa rí tiwa náà ṣe. Ọlá ìpín méjì Ọlọ́run. Gbogbo àwọn olórí orílẹ̀-èdè, Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Àwọn mínísítà lábẹ́ wọn, Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Àwọn tí ń bẹ nílé ìgbìmọ̀ aṣòfin, Ọlọ́run bá wa pẹ̀lú àwọn náà. Àwọn ajẹ́lẹ̀ àtijọba ìpínlẹ̀ àti ládùúgbò ládùúgbò lẹ́lẹ́kùnjẹkùn, Ọlọ́run máa bá wa kún wọn, máa bá wa pẹ̀lú wọn. Allahumma inni as'aluka bi anni ashhadu annaka anta Allahu la ilaha illa anta al-ahadu as-samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Allahumma inni as'aluka bi anna laka alhamda la ilaha illa anta wahdaka la sharika laka almannanu ya badi'a as-samawati wal ardi ya zal jalali wal ikram ya hayyu ya qayyum inni as'aluka aljanna Wa a'udhu bika minan nari. Allahumma inni as'aluka ya Allah bi annaka al-wahid al-ahad as-samad alladhi lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad an taghfira li dhunubi innaka antal ghafurur rahim. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Rabbana la tu'akhizna in nasina aw akhtana. Rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina. Rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta mawlana fansurna ala alqawmil kafirin. Subhanaka allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila al-liqa.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.